Olúwa ṣe wọ́n dàbẹ́ ni pé a ti padà wá. Àkórí ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí lónìí. Ó ní ìlù àgídìgbo, ọlọ́gbọ́n nìkan ló lè yé o. Ọ̀mọ̀ràn nìkan ló lè mọ̀. Ìlù àgídìgbo, ọlọ́gbọ́n nìkan ló lè yé, ọ̀mọ̀ràn nìkan ló lè mọ̀. Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó di ìlù àgídìgbo. Ọ̀mọ̀ràn nìkan ló lè tayọ nínú àsìkò báyìí, nírú àsìkò báyìí. Ṣe rí, mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn èèyàn wa, mo fẹ́ bẹ̀ àwọn èèyàn wa, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ struggle yìí. Ẹ yé jẹ́ ká fi ọ̀rọ̀ Yorùbá, ẹ yé jẹ́ ká fi implicate àwọn èèyàn. Àwọn òyìnbó máa ń lo language kan wá ní they are inciting the innocent against untimely death. Bí pé kọ́ máa sọ pé wọ́n ń tan àwọn ẹni tí ò mọ̀ kan, àwọn aláìlágbára, wọ́n fẹ́ máa tàn wọ́n láti tì wọ́n síkú. Ẹ má jẹ́ ká jẹ́ kí ìrìnàjò Yorùbá yìí, ẹ má jẹ́ kó di bẹ́ẹ̀ o. Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ Yorùbá jẹ́ ìran Yorùbá jẹ́ ìran tó lógo lágbàáyé. Mi láwàlá lógo jù, but ìran tó lógo tó dẹ̀ tayọ lágbàáyé. Ìran Yorùbá kì í ṣe pé èèyàn sọ pé ọmọ Yorùbá ni mí, àwa máa torí ẹ̀ sá kíjokíjo torí pé ojú ọmọ Yorùbá. Ọmọ Yorùbá kì í ṣe ìran tó jẹ́ pé o ò ní lè sọ̀rọ̀ kó fọwọ́ gbáyà wípé ọmọ Yorùbá ni mí, but the way tí àwọn kan nínú àwọn tá a pè láṣáájú tí wọ́n fi gbé ọ̀rọ̀ Yorùbá yìí, ó dàbẹ́ ni pé ọ̀tọ̀ nọ̀rọ̀ tó gbégbá o, wọ́n dẹ̀ fẹ́ fi kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ ni. Mo tiẹ̀ gbọ́ tẹ́nìkan sọ láàrin àwọn tó pera wọn ní adarí lórí ọ̀rọ̀ Yorùbá tó ń sọ pé tọ́ ní àwọn ọ̀dọ́, táwọn ọ̀dọ́ bá dìde láti gbèjà wa, láti jà fún wa ńkọ́, ó ló dáa. Wọ́n ní ṣé wọn ò ní pa wọ́n? The next thing tẹ́ni máa sọ ni pé ẹ tó bá máa pa wọ́n, kọ́ pa wọ́n, wọn lè pa wọ́n tán. Ẹ gbọ́ sọ̀rọ̀ nìyẹn. Meanwhile, nǹkan tí wọ́n lè ṣe tí wọn ò fi ní pa wọ́n wà. Kí ló dé tí ẹ ò jẹ́ kí a kọ́kọ́ lépa nǹkan tó máa ṣe tí wọn ò fi ní pa wọ́n, kẹ́ tó máa kó wọn síta pé ó yá, ẹ lọ fèsì ẹ̀? Ó níbi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀ o. Ẹ má gbàgbé àsọtẹ́lẹ̀ tó jáde wípé 2023 ó jẹ́ ọdún ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ yẹn o. Ni mo fi ń sọ wípé àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò kọ́lọ́mú dọ́mú ìyá ìgbé. Tẹ bá rẹ́ nìkan tó jẹ́ pé ìlú tóun fẹ́ máa lù kọ́lọ́mú dá ọmú ìyá ìgbé nìkan ni, how can it be only one person ló máa sọ pé òun fẹ́ gbàkóso ilẹ̀ Yorùbá? Àtàwọn tó bá wájú ẹ̀, wọn ò mọ̀ ṣe mọ́, àwọn tó wà lẹ́yìn ẹ̀, wọn ò mọ̀ ṣe mọ́, òun nìkan ló wá mọ̀ ṣe. Ah, irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹni téèyàn ń sá fún ni. Òwe lọ̀rọ̀ mi o, òwe gidi lọ̀rọ̀ mi o. Ẹ jẹ́ ká wo ìgbà tí a tiẹ̀ ti ń sá eré ọ̀rọ̀ Yorùbá yìí. Lóòótọ́, àwọn babaláwa ti ń sá lọ́nà tó jìn, ṣùgbọ́n new era ti Yorùbá tá bẹ̀rẹ̀ sí ní sáré ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, nẹ́nu ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá eré ẹ̀ yìí, ó mà ti tọ́dún 2, tọ́dún 3, tọ́dún 4. Up till now, oríṣiríṣi owó, oríṣiríṣi ẹgbẹ́, oríṣiríṣi olórí ló ti jáde, ṣùgbọ́n mélòó nínú wọn ló fẹsẹ̀ tilẹ̀? Mélòó nínú wọn ló dúró tán? Tí báwo pé fẹsẹ̀ tilẹ̀, kì í ṣe pé ẹ mo lè béèbú ẹ mo lọ́mọ ogun, ẹ mo dẹ́rù bọba, mo dẹ́rù bàjòyè. Ìyẹn kọ́ náà fi ń mọ̀ pé èèyàn fẹsẹ̀ tilẹ̀ o. Ẹ à ń bújọba, ẹ à ń bó lóṣèlú, ìyẹn kọ́ la fi ń sọ pé èèyàn fẹsẹ̀ tilẹ̀ gẹ́gẹ́ bí olórí nílẹ̀ Yorùbá o. For example, mélòó nínú wọn ló tiẹ̀ ní foundation? Gbogbo àwọn tó ń pariwo yẹ ẹja lọ, ẹja lọ, ilé ilé là ń lọ, àgbẹ̀kan òrókòrókò, àtẹ̀yìn tẹ̀ wà lókè òkun, àtẹ̀yìn tẹ̀ wà nílé, dandan kọ́ ni kó ṣẹgbẹ́ kó tó liberate generation. It's not compulsory. O lè dá dúró kí iṣẹ́ tí Elédùmarè gbéràn ẹ kó dẹ̀ nítumọ̀, kọ́lọ́n dẹ̀ dárí ẹ sáwọn èèyàn méjì mẹ́ta tẹ́ máa dìjọ ṣe. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ní master plan. Ọlọ́run kì í dédé lòyàn, Ọlọ́run kì í dédé gbèyàn dìde láì ṣe wípé there is adequate preparation. Most of us used to shout for provision. It's not all about provision. A vision will come before the provision. Vision first, then provision will follow. But many of us, we want to cry for provision before vision. Ló fi máa dùn mí tẹ́nìkan bá parọ́ mọ́ mi pé ẹ òun dárúkọ àwọn tó gbowó ẹ̀yìn àbí tó gbowó kan.
Wá lọ dárúkọ mi sí à, máa gbé ẹ ṣépè gidi tó máa jà ẹ́, á jà ẹ́ gbàgbé òṣì, àfi tí ò bá ṣe pé o parọ́ mọ́ mi. Nǹkan á ṣe ẹ́, torí mi ò lépa provision before the vision. Mo go for vision before asking for provision, and up till now àti ask for provision. Ẹ wọlé ọdẹ tá à ń kọ́ sínú igbó ọdẹ wa, security home tá à ń kọ́, tá a bá fẹ́ kọ́ láàrin oṣù kan, tí n bá bẹ̀rẹ̀ sí ní pe àwọn tó jẹ́ láàánú mi láàrin ẹ̀yin tẹ́ ń wò mí, àá ti kọ́ tán. But ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, administration wa ó sì wà far behind. À ń kọ́lé, à ń ra mọ́tò, ṣé yẹn ló kàn ní? Ìyẹn kọ́ ló kàn, ìyẹn kọ́ ló kàn rárá. Bí ó ṣe wípé ká administration kó tight. Localities mélòó la ti wọ̀ pẹ̀lú message òmìnira ilẹ̀ Yorùbá? Agbègbè ibi mélòó la ti dé? Agbègbè mélòó la ti bá iṣẹ́ dé? Ta kàn ń pariwo, a kàn ń pariwo, ariwo lọ́pọ̀lọpọ̀ wa kàn ń pa, ariwo orí fóònù lọ́pọ̀lọpọ̀ wa kàn ń pa. A ò ní foundation, a ò ní ìpìlẹ̀. We are not penetrating the right channels, and which I believe that is not good enough. That's why I choose to stand out and to create my ways along the line with the ways of God, not just on my ways. Ẹlòmíì dagboru dagboru ni, dagboru dagboru ni ẹ. Ẹni tó ju ẹ lọ, wàá bú. Ẹni tí ò tó ẹ, wàá bú. Ẹni tẹ́jọ́ jẹ́gbẹ́, wàá bú. Wàá dẹ̀ máa wàá fẹ́ kọ́ pọ́n wọlé. Ọlọ́run ò ní pọ́nrú ẹni bẹ́ẹ̀ lé. Ọlọ́run ò pọ́nrú ẹni bẹ́ẹ̀ lé. Ó ní bá a ṣe ń sọ̀rọ̀, ó ní bá a ìlú tá a bá fẹ́ kó dúró, ní bá a ṣe ń tò. Ẹ̀ ń bú olóṣèlú, ẹ̀ ń bú gbà, ẹ̀ ń bú àwo olóṣèlú tẹ̀ ń bú. Ok, láti bí ọdún 3 sí 4 tẹ́ ti ń bú olóṣèlú, tẹ́ ti ń pariwo, tẹ́ ti ń sọ pé ẹnìkan ajá, ẹnìkan ológbò, ẹnìkan eku, ẹnìkan ẹyẹ, ẹnìkan ṣẹ̀ṣẹ̀ gbangba-gbangba. Ẹ̀yin gan sorí kẹ̀ǹdìkẹ̀ǹdì, ẹ̀yin gan ṣe mú bí mú òbúkọ. Ẹ̀ ń búyàn, ẹ̀ ń búyàn. Àwọn tẹ́ ẹ̀ ń bú yìí ń sìn yìí, ok, èébú ni. Lẹ́yìn èébú tẹ́ ẹ kàn bú, ó di foundation. Àwọn opó mélòó tẹ́ tí wọ́n lè sọ pé nípasẹ̀ yín làwọn fi tẹ̀síwájú? Mi ò sọ opó tó jọ lẹ o, alábọ̀ọ́dún yẹn kọ́ o. Àwọn opó tó fẹ́ ṣiṣẹ́, tó jẹ́ ọmọ Yorùbá, mélòó nínú wọn lẹ ti ní foundation fún? Ẹ wá gbẹnu gbọ̀ngbọ̀n bí ajá mi ló pa. Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pẹ́yìn lọ lọ́run tó dá gbogbo wa. Ẹ máa ṣe bí ẹni tó yẹ pé gbogbo owó tó wà nílé ayé lẹ ti fún ẹnìkan tán, tẹ fi ran níṣẹ́ tí ò jẹ́. Ẹ máa chant. Tẹ bá kúkú mọ̀ pé ẹ ṣe mọ́, kẹ jẹ́ ká mọ̀ pé ẹ ṣe mọ́, ká kúkú da gbogbo ẹ̀rú, ká fọ́ gbogbo ẹ̀ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ la fi dálé ayé, ọ̀rọ̀ náà la máa sọ tó fi máa tò, ọ̀rọ̀ náà la máa sọ tó fi máa wó. Tẹ bá mọ̀ pé ẹ ò ṣe mọ́ ẹ níbi tẹ́ ń kó wa lọ, ẹ jẹ́ ká mọ̀. Ó di foundation àwọn arúgbó mélòó tẹ́ ti gbé kalẹ̀ láti bá foundation tẹ́ dẹ̀ monitor ẹ̀ fúnra yín ni o? Kì í ṣe tẹ́ máa sọ pé ẹ fowó rẹ́ nìkan, àbí tẹ́nìkan máa bá yín pé wọ́n ti lé òun kúrò nílé, òun dẹ̀ nídìí owó, ẹ kẹ́ wá fún òun lówó. No, ìyẹn kọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Foundation mélòó lẹ ti gbé kalẹ̀? Ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo olóṣèlú ò dáa, Yorùbá ló kàn. Accepted, agreed. Ó yàtọ̀ sí individual hospital mélòó ló ti ṣe fún gbogbo ayé? Ó dọmọ aláìní mélòó tó jẹ́ pé nípasẹ̀ ló fi rí ilé ayé gbé? Organisation ẹ̀, ó dọmọ aláìní mélòó? Àfi kẹ́ máa gapá, kẹ́ máa sọ̀rọ̀ sí ọba, kẹ́ máa sọ̀rọ̀ sí jòyè, kẹ́ máa sọ̀rọ̀ sáwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n yín, àwọn ẹgbẹ́ bàbá yín. Àfi kẹ́ máa bú wọn, kẹ́ máa gbé wọn ṣépè. Tíyín nìkan ló dáa. Tíyín tó wá da yẹn, lẹ́yìn ariwo tẹ́ kàn ń pa nínú agolo ẹ ṣinú ìwé, lẹ́yìn ariwo tẹ́ kàn ń pa yẹn, ó di ẹni mélòó ló fẹ́ kọ̀yà fúnlẹ̀ Yorùbá tẹ́ ti gbé dúró, tó dá yín mọ̀, tó lè sọ pé nípasẹ̀ yín ni? Abẹ́ mọ̀ bọ́ ṣe pọ̀ sí ni. You don't have foundation for donkey days, donkey months, donkey weeks, donkey years, and you are commanding people to go and face bullets without preparing for them. You don't force Yoruba nation on anybody. You can't force it. You can't force anything on anybody. A lè force ara wa lé anybody lórí. Obìnrin tó bá ti ń force ara ẹ̀ lọ́kùnrin lórí, ó máa ń padà lélẹ̀ ni. Ọkùnrin tó bá ti ń force ara ẹ̀ lóbìnrin lórí, ó máa ń padà lélẹ̀ ni. You need influence. Tó bá ní influence, ẹni tó bá sọ ẹnu gan àmọ̀ pé òun sọ yànnà. Ṣe nǹkan kan tó tayọ, ṣe nǹkan kan táyà fi fẹ́ súnmọ́ ẹ. Kì í ṣe pé kó máa pariwo kó wá súnmọ́ ẹ. Tó bá ṣe ń bẹ̀bẹ̀ wípé kó wá súnmọ́ ẹ, o ò tí ì ṣiṣẹ́ dójú pé kí wọ́n súnmọ́ ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ṣiṣẹ́ débi pé kí wọ́n súnmọ́ ẹ, fúnra wọn ló máa ròyìn ara wọn tó fi máa wá bá ẹ. Èmi ò ní parọ́ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bí èbú, tẹkọ̀ ń bú èbú, tẹkọ̀ ń búyàn kan, ẹ lágbájá kan da, tẹ̀mẹ̀dù kan ò da, kò sẹ́nu lẹ́nu anybody o, particularly ẹ̀yin tẹ́ ẹ lẹ́wà wájú, because ẹ̀yin méjèèjì lẹ disappoint, àtọ̀tún àtòsí.
lẹ fi disappoint. Nǹkan tẹ́ promise, ẹ ò ṣe. Ẹ kàn kó gbogbo wa sí sọ́nà ni. Ẹ ò we don't see your legacy, we don't see the foundation. Fúnra yín náà lẹ tó fọwọ́ ra yín close yẹ. Ẹ tó wá fẹ́ ká máa bára wa jà. No, ìyẹn ò ní lè work o. À á sọ yín lẹ́nu ni, a máa dárúkọ yín live and direct. Gbogbo ayé lè mọ ẹni tó dàrú. It's not good just inciting people, inciting them to go and fight, inciting them to go and cause war, inciting them to go and cause problem. Yorùbá tèmi ò rí bẹ́ẹ̀ o, wọn ò kọ́ èmi bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde. It's good. It's the era of the youth. Bàbá bá jọ Sanjọ́ gan sọ, gbogbo èèyàn ló ń sọ, màmá Onítìrí ń sọ, ẹ bàbá Ìgbòho ń sọ pé yes, àwọn bàbá wa ti dà wá, wọ́n ti ṣe bó ṣe wù wọ́n, ẹ jẹ́ ká wá dìde. Ẹ kì í wá ṣe kọ́dọ̀ nìkan dìde, ọ̀dọ́ nìkan dìde kọ́ là ń sọ, bí ó ṣe pé àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ àgbà ni o, kì í ṣọ̀dọ̀ Nasco biscuit, búrẹ́dì àtẹ̀yìn o. Kì í ṣọ̀dọ̀ ọ̀dọ́ tí ò mọ̀ tún sósì o. So we have to ask ourselves, where are we coming from? Where are we going? Jọ bá mi play kìíní yẹn. Mo fẹ́ gbé bàbá ẹ̀ wọlé, but kí n tó gbé wọn wọlé,
Èyí tó ní sánmọ̀ Ọlọ́run wáyé.
Ẹ jẹ́ n wò bóyá.
Ẹ̀yin la fẹ́ rí. Tọ́ ẹ wò wọ́n, wọ́n ti dé. Àwọn tí ń bọ́ Ọlọ́run tó jọ ìyẹn ti dé wá. Àwọn tí ń sìkẹ́ Ọlọ́run àtọ̀rúndé ọ̀run ọ̀kẹ́ méje ó lé gbàdì, a sì ti fèdìdì sàmìyè sí wọn lára. Ẹ̀yin la fẹ́ rí o, ẹ̀yin la fẹ́ rí.
Mo ń bọ̀, ẹ
Ọlọ́run bá mi àpótí ẹ̀rí Násárẹ́tì. Ẹ̀yin la fẹ́ rí. Ẹ̀yin tó ní sánmọ̀ Ọlọ́run ayé o. Ìtẹ̀dógún ọdún lọ́wọ́ yóò dọ̀wọ́ ẹ bá wa dá sí i.
Èyí ó, ẹ wò wọ́n bí wọ́n ti ń ṣe, ẹ wò wọ́n bí wọ́n ti ń wọlé. Àwọn oníyẹ̀ẹ́ mẹ́fà tọ́fì méjì bójú, tọ́fì méjì.
Low battery, please charge.
Ẹ mo fẹ́ wo message kan tí wọ́n send sí mi ní, bóyá mo lè rí message yẹn play. Mo fẹ́ kí àwọn èèyàn gbọ́. Bóyá tí n bá dẹ̀ jáde lọ́sàn-án, màá lè padà play ẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má ti yọ ayọ̀ àyọ̀pọ̀rọ̀ o, ẹ má yọ ayọ̀ àyọ̀pọ̀rọ̀ o, particularly ẹ̀yin tí party yín wọlé. Irú àsìkò yìí kọ́ o, àsìkò yìí kọ́ lẹ máa lọ́ta o. Ẹ̀wọ̀n kí èmi kúkú máa sòótọ́ tí mo rí. Tẹ bá wo program mi kan ní nǹkan bí oṣù bíi 4 sẹ́yìn, mo sọ̀rọ̀ kan, mo ní ó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pe Yorùbá Nation yìí fún wa, kì í ṣe pé Yorùbá, ìfẹ́ Yorùbá gangan ló wà nínú wọn, ó dà pé ìfẹ́ ara wọn ló wà nínú ara wọn. Àwọn kan béèrè lọ́wọ́ pé kí ni nǹkan tí mo mì. Mo ní nǹkan tí mo mì ni pé ó dàbẹ́ ni pé àtúnyẹ pé àwọn kan wà tó jẹ́ pé wọn kàn fẹ́ kí Tinubu wọlé. Tẹ́ ẹ bá gbàgbé, orí ilẹ̀ inú igbó wa ni mo ti sọ̀rọ̀ yẹn pé wọn kàn fẹ́ kí a particular person wọlé. Àwọn ló mọ the best reason tó fi sọ bẹ́ẹ̀ o. Àwọn ló mọ ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀ wọ́n àbẹ́sẹ̀ntẹ́ni. Wọ́n wà ó pé ọ̀nà wo la lè fi gbà counter àwọn people yìí. Mi ì mọ party o, bóyá Tinubu ni o, bóyá Òbí ni o, bóyá Àtíkù o, mi ì mọ àwọn tó ń ṣiṣẹ́ fúnra wọn o láàrin wa o. Wọ́n wò pé ọ̀nà tá a lè gbà lákàn tí fi bring àwọn people yìí down ni pé ẹ jẹ́ ká lọ ká pariwo Yorùbá Nation. Tá a bá pariwo Yorùbá Nation, gbogbo èèyàn wọn ní lè focus lé ìdìbò wọn lórí. Àwọn èèyàn ní lè follow up pẹ̀lú káàdì wọn, wọn ní lè gba káàdì, wọn ní lè lọ dìbò. So wọ́n á lè rí few people. So àwọn kan wá wọlé, àwọn kan bí, because báwo ni wọ́n ṣe máa bẹ̀rẹ̀ nǹkan tí ò ní ní foundation, tí ò ní ní planning, tá dẹ̀ máa pariwo, á dẹ̀ máa pariwo bí ẹni pé yé ó ti ṣe gbogbo nǹkan tán sílẹ̀. Ọ̀rọ̀ yẹn gba àkíyèsára, ọ̀rọ̀ yẹn gba àkíyèsára. So àwa la wa máa mọ bá ṣe máa ṣe ra wá sí tá à ní jẹ́ kí kọ́rọ̀ wa má ba gented. Kọ́rọ̀ wa má ba gented lágbára Ọlọ́run àní lílẹ̀ o. Àdúrà kan ṣo tí mo kàn fẹ́ ká gbà léni, ìrìnàjò wa di 10. Ẹ má bínú, gbogbo ìgbà kọ́ ni mo lè máa jáde, gbogbo ìgbà kọ́ ni mo lè máa jáde. That's why tí ó fi jẹ́ pé mò ń ṣe àwọn kan tó jẹ́ pé they are personal, they are private. Mi lè gbé gbogbo ẹ̀ wá sórí afẹ́fẹ́, mi lè gbé wá sórí afẹ́fẹ́, but bóyá màá lórí ọ̀fẹ́ láti jáde lẹ́yìn tọ́lọ́run bá ràn mí lọ́wọ́. Àdúrà tí mo fẹ́ kẹ́ jẹ́ ká máa gbà ni pé ogun aláfọ̀ṣẹ lè ràn mí lórí, Olúwa dá padà. Ogun aláfọ̀ṣẹ pé ah, nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn kò ní ṣe ṣe, ẹ máa lé ní ẹ ò ní lè bá. Tó bá ku ìṣẹ́jú kan kọ́wọ́ yín kàn nínú ìdílé yín lórí ọmọ, Nǹkan mi àṣẹlẹ̀. Ogun aláfọ̀ṣẹ bẹ́ẹ̀, lórúkọ Jésù, ọ̀run kó máa fagilé. Kì í ṣeré o. Ẹ̀yin tẹ̀lé mọ̀, ẹ mọ̀ kí mi ò ní sọ́tì ń bá rí. Ẹlẹ́ẹ̀kejì, àjálù. Irú àjálù wo ló sọ pé ó wà nínú 2023? Bó ṣe lè ń kórí, ire ni kó jẹ́ fèmi o, ire ni kó jẹ́ fún wọn tó ń gbọ́ mi. Tó bá ti jẹ́ ibi níbẹ̀, ó di ilé àwọn ọ̀tá wa, ó di ilé ọ̀tá mi, ó di ilé ọ̀tá rẹ̀, ó di ilé ọ̀tá ìran Yorùbá. Ló fi jẹ́ pé time yìí, àwọn èèyàn nídìí kó wà very careful. Ta ló ń listen sí? Ta ló ń gbọ́rọ̀ ẹnu ẹ̀? Ìgbésẹ̀ wo ló ń kọ́ ẹ láti ṣe? Báwo ló ṣe ń kọ́ ẹ láti plan fún ayé ẹ, fún ọjọ́ iwájú ẹ, fún ilé ẹ? A ní Jésù ò ní dé, àsọ páyé ò ní parẹ́, ṣùgbọ́n inú ṣé ó dìgbà tó bá wà reckless, tó bá sọ ẹ́ daṣọ ọ̀run lẹ̀, tó bá ń sọ ẹ́ di rag, tó bá ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀, tó jẹ́ kó wà relevant, torí pé òun retí pé Jésù fẹ́ dé àbí páyé fẹ́ parẹ́? Ayé ń padà lọ sí ìgbà ìwáṣẹ̀ ni. À ń padà lọ sí ìgbà ìwáṣẹ̀ ni. Àwọn tó ti lo 419 f'Elédùmarè, tó ti lo 419 fáwọn alálẹ̀ wa, àwọn ló máa parẹ́. Generation upon generation, ọdún 10, ọba 10, ìgbà 10. Àsìkò tí tó bá tásìkò, ọ̀rọ̀ a máa sọ̀rọ̀. Àdúrà kẹta tí mo fẹ́ ká gbà ó ní pé Ọlọ́run, má béèrè ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá mi lórí mi o. Tó bá ti ń béèrè, má béèrè mọ́. Mi ò mọ̀ bóyá ẹ̀ṣin ń ṣe èkúrú yẹn o, èmi ń ṣe tèmi o. Lálálẹ́ tẹ́ bá ti parí àdúrà, bó jẹ́ kuru méjì, bó jẹ́ mẹ́ta, ẹ fọ́n síke funfun, ẹ fọ́n sáyìíká lẹ́yìn. Tó bá ní agbo ọ̀gẹ̀dẹ̀ lẹ́yìnkùlé, lọ gbé síbẹ̀. Bójá kàrà ló lè rí pín, bójá mẹ́ta ni wọ́n kiri, dá sí mẹ́ta mẹ́ta, fọ́n káàkiri. Àánú máa fọhùn fún wa lágbára Ọlọ́run. Ọ̀la la tún máa ṣiṣẹ́ elékuru àtẹ̀kọ́ yẹn pẹ̀lú mọ́lẹ̀ lọ́wọ́. Ọ̀run ẹ̀ máa là. Bó tilẹ̀ nǹkó burú tó, eré àfọhùn fẹ́mi àti ẹ̀ a máa gbé sí ayọ̀. Ẹ máa bá mi gbàládùá. Ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá, Ọlọ́run fẹ́ béèrè ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá lórí àwọn ìran kan nínú 2023. Gbàtọ́ ní kò ní síbò, èmi àwọn kan ń bú àwọn bàbá tó sọ pé kò ní síbò, kò ní síbò. Mo rí blogger kan tó gbé fọ́tò mi pẹ̀lú fọ́tò àwọn bàbá kan níbi tí mo sọ pé ẹ má tanra yín jẹ o, ìbò máa wà o, ṣùgbọ́n nǹkan ò ní rí bó ṣe yẹ kó rí o. Àtàwọn bàbá tó sọ pé ẹ má jẹ́ tán wà, kò ní síbò, kò ní síbò. Àtàwọn bàbá tó sọ pé àti bàbá tó sọ pé tíbò bá ṣẹlẹ̀, tí Tinubu bá wọlé, òun á fọlọ́run sílẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ló yí Ọlọ́run. Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí. Tí àwọn pé ẹni tó bá rẹ́rìn gbẹ̀yìn, ẹni tó rẹ́rìn ìgbẹ̀yìn, òun ló rí ẹ̀rín rín. Òwe lọ̀rọ̀ mi o. Ẹni tó rí ẹ̀rín, he who laugh last laugh best. It's not the wife that first of all laugh. It's not the husband that is first of all laughing. It's not for the children that is first of all laughing. Let me tell you, it is the particular set of people, the particular set of people that later smiles, that later dances, that later praise their God, that laugh best, that praise best. Kì í ṣe ẹni tó kàn déédéé pariwo. Ẹni tó kọ́kọ́ jagun tó bógun lọ kì í ṣe ológun o. Ẹni tó padà gbégbá ọpẹ́, táwọn ẹbí ẹ̀ gbégbá ọpẹ́, òun lólógun o. Lọ́ fi ní mọ̀jà mọ̀sá la fi mọ ìyá kíkanjú. Ìgbà tó bá yẹ kó wí farapamọ́, farapamọ́. Ìgbà tó bá yẹ kó gbórí jáde, gbórí jáde. Ìgbà tó bá yẹ kó gbàdúrà, gbàdúrà. Ìgbà tó bá yẹ kó pe babaláwo, pe babaláwo. Ìgbà tó bá yẹ kó pe lọ́rùn àwọn babaláwo ẹ, pe lọ́rùn baba ńlá ẹ. Ìgbà tó bá yẹ kó pe àfà sákèésí àdúgbò ẹ, pe àfà. Ìgbà tó bá yẹ kó pe wòlíì sákè, má tán rẹ jẹ, pé wòlíì. Táwọn tó pé kò sí nǹkan tó ń jẹ́ àdúrà, kò sí nǹkan tó ń jẹ́ wòlíì, kò sí nǹkan tó ń jẹ́ babaláwo mọ́, tí ilé wọn ló parẹ́. Ọlọ́run sì wà níbi tọ́lọ́run wà. Mo gbàdúrà fún gbogbo yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi láàárọ̀ yìí, ogun ìdílé bàbá kò tún jà ọ́. Tó bá wọn ẹ ṣàmì, tó bá wọn ẹ má ṣàmì, Ọlọ́run rí ẹ nínú ọkàn ẹ, bóyá òun ṣàmì, bóyá òun ṣàmì, bóyá òun yín mú náà ni, kò sí problem. Nǹkan tí èèyàn bá ṣe ló máa gbà. But ogun ìdílé bàbá mi, ogun ìdílé ìyá mi tó ń ja àwọn ìran mi, lórúkọ Jésù, ó dórí mi, ó parẹ́. Ìwọ tó rá mi àdúrà ìṣe nínú ọkàn ẹ níbi tó wà yẹn, ó dórí ẹ, ó parẹ́, ó dórí ẹ, ó dópin. Dùgbẹ̀dùgbẹ̀ kí dùgbẹ̀dùgbẹ̀ tó lè máa jà káàkiri, bólúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ wà, ibi ò ní jásẹ̀ǹkùlé ẹ o. Bàbá, màmá, bùrọ̀dá tó ń gbọ́ mi, àtèmi àti ẹ, ibi ò ní jásẹ̀ǹkùlé wa. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, kò ní jásẹ̀ǹkùlé, kò ní já sọ́dẹ̀dẹ̀, kò ní já sínú yàrá, kò ní já sínú ilé. Mo gbàládùá, mo fi lè parí ẹ̀. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ìṣẹ̀lẹ̀ kí ṣẹlẹ̀ tó lè sọ pé ó fẹ́ ṣẹlẹ̀ nínú 2023, bó ti lè òǹkó lágbára tó, torí pé mímì máa mì. Ẹni tó rẹ́rìn gbẹ̀yìn, òun lórí ẹ̀rín rí o.
Adéjọkẹ́ jọba, wọn ò gbọ́ba lé lọ́wọ́. Òwe lọ̀rọ̀ mi, ó padà dógún. Oh my God, báwo la ṣe tún fẹ́ sọ tó máa fi yí olóye? Mo gbà á ládùúgbà, ibi tó lè fẹ́ ṣẹlẹ̀ lórúkọ Jésù Kristi, ire ló máa já sí fèmí àti ẹ. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Màá tún padà bá wa sọ̀rọ̀. À ń tẹ̀síwájú lórí àwọn ìgbésẹ̀ tí a ò gbọdọ̀ má gbé fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá lẹ́ni. Bí mo ṣe lè sọ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tínú yín dùn sí ìtẹ̀síwájú wa àti ìtẹ̀síwájú ìran Yorùbá, ojú òní ti gbogbo wa o. Àwa la máa borí. Kò sí ohun tá a fẹ́ fi ogun ṣe, kò sí ohun tí a fẹ́ fi ọ̀tẹ̀ ṣe, kò sí ohun tá a fẹ́ jèrè nípa irọ́. Nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a ṣe tọkàntọkàn. Ìwọ tó bá fẹ́ kọ́lọ́run tàn ẹ́, Ọlọ́run á tàn ẹ́. Ìwọ tó bá fẹ́ kọ́lọ́run ṣòótọ́ pẹ̀lú ẹ, Ọlọ́run á ṣòótọ́ pẹ̀lú ẹ. Bíbélì ní sí ọlọ́kàn wíwọ́, ẹ ó rí mi bí ọlọ́kàn wíwọ́; sí ọlọ́kàn títọ́, ẹ ó rí mi bí Ọlọ́run títọ́. Irú ọkàn wo lo ní? Kí ló sọ ọmọlàkejì ẹ? Òun Ọlọ́run máa san fún ẹ. What goes around comes around. What goes up comes down. There is law of karma. Whatever you do, whatever you sow, it shall come back to you more than hundredfold. Be good to yourself and be good to others. Thank you.